Wọ́n ti fún Nigerian government ní ọ̀sẹ̀ 3 pé kó fi dá wa lóhùn. Ìròyìn ayọ̀ rèé o, ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ rèé. Ṣé mi sọ fún yín? Mo náà máa gba Yorùbá Nation. Ó tán àbí ó tán? Ṣé a ò sọ fún yín? Àwa ń sọ fún yín pé a máa gba òmìnira. Ẹni rọ́ ni mò ń pa. Ìròyìn kan kàn mí lára láìpẹ́ yìí láti ọ̀dọ̀ àwọn reliable source, àwọn bàbá dáadáa ta nílẹ̀ Yorùbá tọ́lọ́hùn ní pa wọ́n, àwọn bàbá dáadáa tí wọ́n mọ ẹ̀tọ́ wọn, tó mọ iyì, tó mọ iyì àwa ọ̀dọ́, tó dẹ̀ mọ iyì àwa ọmọ Yorùbá, tó mọ iyì bàbá bàbá gbogbo wa tí gbogbo wa ń tẹ̀lé, bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ọmọ Yorùbá, a kú oríire. Wọ́n ti fún wọn ní ọ̀sẹ̀ 3, wọ́n ní kó fi dá wa lóhùn, kó fi mọ tó bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ wa. Tẹ́ bá rántí dáadáa, ẹ rí pé àwọn international communities ẹ wọ́n sọ̀rọ̀ kan gbà kan náà tí mo jáde, tí mo fi wá, tí mo wá sọ fún wa, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé irọ́ ló ń pa jọ ṣẹ́ ẹ̀ mọ́mọ́ yẹn ni, irú ẹ̀ ti pọ̀ jù, kìnnìkan kìnnìkan. At the end of the day, ẹ wá padà rí pò tọ́ ni mò ń sọ. Mo tún ti gbé dé o, mo tún ti gbé dé. Àwọn international communities, wọ́n ti pe ìpàdé lẹ́yìn ìgbà tí wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ ní Nepal. Ṣe mọ̀ pé ní Nepal, more than 5 million people ó yà jáde? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Prime Minister Nepal, ó ti resign. Gbogbo àwọn tó wà níjọba tó náwọn ò fẹ́, wọ́n ti lé wọn dànù. Gen Z ló, Gen Z tí wọ́n dìbò fún ni wọ́n náà fẹ́ nísìn. Now, èmi ń fi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Nepal táwọn international community tí wọ́n fi bá wa sọ̀rọ̀, màá kọ́kọ́ yán ọ̀rọ̀ wọn kó tó di pé màá sojú abẹ níkù. Tẹ́ bá wò lọ wò bọ̀, ẹ rí pé Nepal, nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò tó 10% nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà everyday. Ṣùgbọ́n àwa Yorùbá, àwa la lágbára láti ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ohun tí Yorùbá ò bá tí dá sí ní Nàìjíríà, nǹkan yìí ò kí lọ viral. Ohun tí Yorùbá ò bá tí dá sí, nǹkan yìí ò kí ń di gbogbogbò. Nísìnyí, àwọn Ìgbò, wọ́n ti ń dalẹ̀ Ìgbò rù tipẹ́tipẹ́. Ìyẹn àwọn ESN nǹkan kan tó ń pa àwọn aráàlú wọn kọ́kọ́ pípé kọ́ wọlé tipátipá, all in the name of fighting for freedom ṣá. Ẹ̀rí pọ̀ wa Yorùbá ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pọ̀ wa Yorùbá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀ ó ṣeé ṣe kí ìlú yìí ti pín, ó ṣeé ṣe kí ìlú yìí ti pín bọ̀, torí pé Yorùbá sì dákẹ́, à ń fẹnu sọ, à ń ṣe ní yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́. Ẹ má jẹ́ kí, gẹ́gẹ́ bí kan international community sọ fún yín, òótọ́ ló ń sọ o, because an hungry man is an angry man. Ẹni tẹ́bi ń pa tí ò rí nǹkan kan jẹ, à kò sí wá tí kò lè wo. Bàbá Tinubu, ẹ wọ́n ti fún yín lọ́sẹ̀ 3 allegedly. Ẹ wá nǹkan ṣe sí, ẹ wá nǹkan ṣe sí. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kí international communities kí wọ́n tó lè sọ bẹ́ẹ̀, ó máa ní ohun tí wọ́n rí o, ó máa ní ohun tí wọ́n gbọ́ o, ó máa ní ohun tí ó máa ní nǹkan tí intelligent tí wọ́n gather o, kó tó sọ pé láàárín ọ̀sẹ̀ 3 kó settle wa. Nígbà tó kọ́kọ́ sọ ń gbà kan, wọ́n ní àìdá kó pa wá lẹ́nu mọ́ pẹ̀lú owó, kó fún wa ní ipò, tàbí kó ṣe nǹkan tá a fẹ́. Ìgbà yẹn ni wọ́n ń sọ̀rọ̀ state, pọ́ máa fi state mẹ́ta àbí state mẹ́rin fi kún state ilẹ̀ Yorùbá, pé ẹ̀ náà ti tó wa, kinní kan kinní kan. Wọ́n rò pa máa accept, but inú mi dùn, àwọn tó jẹ́ bàbá tiwa, wọn kì í ṣàwọn àgbàlagbà aláìjọbẹ̀rí tó ń jápo sáyà. Àwọn àgbààgbà gidi la ní nílẹ̀ Yorùbá. A ní àwọn àgbà tẹ́bí ń pa, àyàfi àwọn bàbá kan tá a mọ̀ tí wọ́n tó kódà tó jẹ́ pé ọ̀tá wa ni wọ́n, tó ń ríra wa bí ọ̀tá wa, tó ń rí àwa bí ọ̀tá wọn, táwa ń rí wọn bí bàbá, ṣùgbọ́n àwọn ń rí wa bí ọ̀tá.
Àwọn nìkan la lè sọ pé a ò mọ ohun tó fẹ́, ṣùgbọ́n àwọn tó jágbàgbà àgbààgbà gidi nílẹ̀ Yorùbá, látòrí àwọn lọ́balọ́ba dórí àwọn political leaders, religious leaders, traditional rulers, gbogbo àwọn tí mo dárúkọ yẹn, wọ́n dúró wámúwám pẹ̀lú nǹkan tá a fẹ́, pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Yorùbá nation, no going back. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé òmìnira la fẹ́, a ò fẹ́ owó wọn, a ò fẹ́ ipò wọn. Tó bá fún wa lówó, ṣọ́ máa fún àwọn ọmọ wa lówó ni? Owó tó fẹ́ fún wa, èló ni wọ́n fẹ́ fún wa? Ṣé wọ́n lè fún wa ní $100 billion ni? Wọ́n lè fẹ́ nìkan kọ́ wa. Tó bá tiẹ̀ wá fún wa, ṣọ́ máa fún àwọn ọmọ ta fẹ́ tá ta bí àtàwọn ọmọ táwọn ọmọ yẹn máa bí, ṣọ́ máa fún àwọn náà lówó ni? Tó bá fún wa nípò lẹ́nìí, tí bàbá Tinubu bá kúrò ńbẹ̀, ẹlòmíì tó ń bọ̀ lè yọ wá. Tí bàbá Tinubu bá tún Nàìjíríà ṣe lè ní, ẹlòmíì tó ń bọ̀ ó lè dàrú padà, torí pé òfin Nàìjíríà fàyè gba president láti ṣe ìlú bó bá ṣe wù. Yes, Nàìjíríà, àwọn òfin Nàìjíríà, àwọn politician olówó ló favour, kò favour àwa ń bẹ Ọlọ́run, kò favour àwa tálákà. Gbogbo kinní yìí làwọn international community ti gbé yẹ̀wò. Mo wá fẹ́ kí ogun àjọ máa sọ nísìnyí, torí fídíò tẹ́rí tí mò ń ṣe yìí, ó níbi tó ń lọ. Ẹ jẹ́ ká máa kọ sí comment section pé lóòótọ́ lóòótọ́, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, a ò fẹ́ owó, a ò fẹ́ state, a ò fẹ́ position, a ò fẹ́ anything, òmìnira la fẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ at least three three or five five reasons tó fi jẹ́ wípé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, kọ́ má kọ̀ máa rí wa bí riffraff tí ó mọ̀ kọ́ tó ń ṣe. À ń pè fómìnira ilẹ̀ Yorùbá tó rà mọ̀ wípé tá bá dá dúró nìkan la lè ní a lè enjoy freedom. À ń pè fómìnira ilẹ̀ Yorùbá tó rà mọ̀ wípé tá bá gba ilẹ̀ wa, òun nìkan ni a lè ṣe bàbá ṣe fẹ́, tọkàn wa lè balẹ̀. Tá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìpànìyàn yìí kò lè tán pátápátá, ìjínigbé yìí kò lè tán pátápátá, torí àwọn tí wọ́n ń pa wá, tó ń jí wa gbé yìí, àwọn bàbá wọn fọwọ́ sí i, àwọn bàbá wọn gangan ló ń rán wọn láti wá máa ṣe. Ìdí nìyẹn táwọn bàbá wọn ò ṣe lè bá wọn wí. Ṣèbẹ́gbọ́n tí El-Rufai sọ? El-Rufai ó ti parí ọ̀rọ̀ náà. Ó kọ́kọ́ sọ nínú fídíò ẹ̀ kan, ó ní nǹkan tóun ò ní ṣe láéláé ni pé kóun fún bandit lówó. Ọlọ́run ní jẹ́ ẹ, òun ò ní fún wọn lówó, ń pé òun ò lè fún wọn lówó, pé òun pé wọ́n gbọ́dọ̀ wọ̀ ọ́nà láti mú wọn ní kíníkan kìnìkan. Ó sọ̀rọ̀ yẹn láàárín àwọn tọ́jọ́ ń tọra wọn. Nígbà tó dé ọ̀gbàgede tó máa sọ̀rọ̀ ńkọ́, ó ní báwo làwọn ò ṣe ní fún wọn lówó? Àwọn máa fún wọn lówó náà, nígbà tó jẹ́ pé ọ̀nà kan táwọn mọ̀ láti fi stop wọn láti máa pa àwọn èèyàn wa nìyẹn, àfi káwọn máa fún wọn lówó. Pẹ́lú omi tó bá dẹ̀ mọ̀nà táwọn lè gbégbà kó wá sọ. Tẹ́lómi bá wa lọ, tó bá lóun fẹ́ lọ sọ̀nà fún wọn, àwọn náà lọ máa ń wọ́n ẹni tó máa lọ pa ẹni ẹrẹ́ ta lé ẹni tó máa. Ìjọ́ wo la fẹ́ ṣe ogun nonsense dì? Ìjọ́ wo la fẹ́ ṣe dà? Ó tiẹ̀ ti clear. Ọlọ́run fún ara ẹ̀ gan ti pé wa. Ọlọ́run ó ti divide gbogbo wa. Everybody have his or her geographical territory. Territory tèmi kò papọ̀ mọ́ ti Haúsá, ti Haúsá kò papọ̀ mọ́ ti Ìgbò. Ẹ lọ wo culture, tradition, religion wa kò papọ̀, our way of life kò papọ̀, ọ̀nà tó oníkálukú fi ń jìjàǹgbara ẹ̀gọ́ ò tún papọ̀. Àwa Yorùbá, a believe in diplomacy. Àwọn Ìgbò, wọ́n believe nínú káwọn gbébọn kọ́ pààyàn kọ́ kí wọ́n jẹ́ kọ́ fagídí ṣe é. Àwọn Haúsá ń kọ́ ṣèbẹ́nijọ́ mẹ́ta la ẹ̀sẹ̀ ń gbọ́ pé àwọn tó ń pa wá káàkiri nílẹ̀ Yorùbá, pé freedom fighter àwọn Fúlàní ni wọ́n. Can you imagine? Àwọn freedom fighter tí wọ́n, Aláìṣẹ̀, ẹni tí ó mọ̀ kankan ni wọ́n lọ ń pa káàkiri, all in the name of fighting for Allah, fighting for their religion, all in the name of fighting for their religion, which is not so, tí ò tiẹ̀ fi nǹkan kan jọra wọn. Ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, tó bá jẹ́ pé olóyè Sunday Igboho tí sọ tó bẹ́ẹ̀ náà, ayé ni gbogbo wa wà. Nígbà tí former governor Bauchi State ni tó jáde, tó ní òun àná àwọn tí wọ́n lọ sí Senegal, Mali, Burkina Faso, tó lọ káàkiri Central African Republic, táwọn lọ kó àwọn terrorists, àwọn ajá, àwọn afẹ̀mí ẹni ṣòfò, táwọn lọ kó wọn wọlé, táwọn lọ kó wọn wọlé. Ẹ́ ẹ̀rẹ́gbọ̀n ẹni ok, mo ti bọ̀ sí, mo bọ̀ sí sà. Ok, now ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o. Ọmọ Yorùbá, à ń gbọ́, àìtí fìdí ẹ̀ múlẹ̀ wípé ayé Wike ti bàjẹ́. Ah, karma is real, karma is real. Ẹ wo Wike. Wike fi gbogbo ayé ẹ̀, gbogbo ọjọ́ ayé ẹ̀, ó fi kówó jọ, ó fi kó ọrọ̀ jọ, ó fi kó agbára jọ. Ǹjẹ́ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Wike? Ẹ tí gbọ́, ẹ tí gbọ́. Kó tó di pé mo gbọ́ sọ̀rọ̀ Wike, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Oríire ti dé gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àtàgbègbè rẹ̀. Oriflame product ti wá kalẹ̀ kà sípínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ǹjẹ́ ìwọ fẹ́ di alágbàtà, aláràtúntà, àbẹ́fẹ́ mu rà ní bọ́ńdù bọ́ńdù àbílẹ̀lẹ̀ yọ ẹ̀yọ? Àní bí Beauty Empire ti wà níkàlẹ̀ fún yín láti ta ojúlówó Oriflame product fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Àwọn Oriflame product bíi skin care, fragrance, wellness àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, nílé iṣẹ́ àní bí Beauty Empire tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ fẹ́yìn tẹ́ ẹ fẹ́ nímọ̀ nípa bá ti ń ta Oriflame product jákèjádò. Fún àlàyé àbẹ́yìn fẹ́ di alágbàtà Oriflame beauty products, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 07068509438. Anibi Beauty Empire wà ní Kade Shopping Complex Estate, Òṣogbo. Oríire ti wá dé gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀ṣun wà yìí. Ẹ tètè lọ mú ti yín báyìí kó tó di púpẹ́ jù.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026.
65000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ọmọ Yorùbá. Ẹ̀yin tó bá nídìí gbogbo àwọn tí mo ti polówó yẹn, ẹ pè wọ́n. Mo lè fọwọ́ gbogbo wọn sọ̀yà because they are good at what they are doing. Bàbá Máyégún, mi ò rí wọn rí, mi ì ṣe kankan rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa táwọn iṣẹ́ wọn ló ń polówó wọn. That is it. Now, ọmọ Yorùbá, ẹ̀yin tí gbọ̀ngàn tó ṣẹlẹ̀ sí Wike, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ní Wike wà. Wike ó ṣe governor fún ọdún 8, kò lè kọ́ standard hospital. Ó ṣe minister, ó ṣe governor, ó ṣe local government chairman. Mo fẹ́ lè sọ pé gbogbo political offices tó wà ní Wike ti serve yìí, and now serving as a federal minister ní Federal Capital Territory. Wike kò kọ́ hospital kankan. Ẹ wá dúró lẹ̀ tá à ń gbọ́ pé Wike gbà lọ́wọ́ àwọn èèyàn. Ṣèbẹ́njọ́ mẹ́ta yìí la gbọ́ tí wọ́n ní ọmọ Wike ó worth billions of dollars, tí wọ́n ròyìn àwọn estate tó jẹ́ ọmọ Wike ló take over ẹ̀ nísìn, ṣùgbọ́n ó kọ̀ láti kọ́ hospital. Yorùbá ní aṣeni a máa ṣera ẹ̀ ńgbà míì. Aṣeni, Wike ti ṣera ẹ̀ báyìí náà, torí pé kí ni a gbọ́ pé Wike ti ní heart attack, ó ti ní heart failure. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ gbé lọ sí Canada, Canada ò gbà á. Bá ṣe gbọ́, wọ́n tún try America, America sọ pé àwọn ò lè jẹ́ kó wọ̀lú àwọn. Canada ní kò lè wọ̀lú àwọn, America ní kò lè wọ̀lú àwọn, Germany ní kò lè wọ̀lú àwọn. Ṣé Spain ní? Wọ́n ṣàdárúkọ country bíi mẹ́fà, wọ́n ní ọ̀hún gbà á pé no, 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 no. UK ló ẹ̀ṣẹ̀ wá gbà báyìí nísìnyí. Bóyá ó sì wà láyé, bóyá ó ti kú, lórí bó ṣe ń wá visa káàkiri láti lè gbé lọ, nobody knows. Kò tí sẹ́ni tó mọ̀ báyìí. Ṣé tí Nàìjíríà bá dáa, ẹni tó jẹ́ mínísítà ní Federal Capital Territory á ní heart failure, wọ́n wá fi máa bẹ several countries kọjọ kọ́ gbà kọ́ bá wọn tọ́jú ẹ̀, nígbà tí wọn ò tún lè ṣe? Ẹ sọ fún mi ní ṣé bí Wike ṣe lówó tó, kó bá lè kọ́ standard hospital state ẹ̀, ṣe bí wọn bá kọ́ gbé lọ emergency ní báyìí from the presidency, wọ́n fẹ́ attend sí gbàm, kọ́ tiẹ̀ wá kọ́ hospital, kọ́ tiẹ̀ wá ṣe bóyá room bíi 10 tàbí márùn-ún tó máa jẹ́ pé president àtàwọn governor nìkan ni wọ́n á máa lò ó, instead of tó fi ń kó billions of money lọ sílùú òyìnbó. Nǹkan tí ò yé àwọn olóṣèlú wa ó pọ̀ jù nǹkan tó yé wọn lọ. Àṣeni a máa ṣera ẹ̀ nígbà míì. Wọ́n ń ṣera wọn náà, wọ́n ń ṣera wọn, wọn ò mọ̀ páwọn ń ṣera wọn ni, torí pé ẹ fẹ́ fìyà jẹ mẹ̀kúnnù, torí pé ẹ fẹ́ jẹ́ káwa mẹ̀kúnnù lówó lọ́wọ́. Ẹ wá lo gbogbo ọ̀nà, ẹ make sure wípé ẹ fàyè ní mẹ̀kúnnù lára. Ẹ ti wá gbàgbé pé ibi tí mẹ̀kúnnù gbé, ibẹ̀ lẹ́yìn náà wà. Ẹ ní àǹfààní tẹ bá ṣe fún mẹ̀kúnnù, ẹ ṣe fúnra yín náà ní àtàwọn ẹbí yín. Ó ti mọ́ mẹ̀kúnnù lára. Torí bá ti ń fọ́ wa báyìí, ká lọ ra paracetamol, Panadol Extra, ká lò ó. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa. Tá a bá ti lò ó, ń lọ. Tàbí tá a bá ní malaria, dókítà kọ́ ló máa ń sọ fún àwa tá a jẹ́ mẹ̀kúnnù pé malaria ló ṣe wá bí typhoid, anything tó bá ń ṣe wá, a ti mọ̀ nǹkan tó ń ṣe wá, a ti mọ ewé tá a fẹ́ lọ gbó, tá a fẹ́ mu. Tó bá dẹ̀ jẹ́ tó ń lo tablet ni, á ti mọ oògùn tó máa lọ rà. Nàìjíríà nìkan ni mo ti rí wípé olówó dàbí Ọlọ́run níwájú àwọn èèyàn tó kù. Gbogbo alágbọ́n nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho sọ ńgbà kan tọ́ni, nígbà táwọn bíi honourable kan pé kí ló tẹ̀yìn olórúkọ olóṣèlú tẹ wicked báyìí, tẹ́ẹ̀lì kọ́ good hospital, tẹ́ẹ̀lì ṣe ọ̀nà kó dá, tẹ́ẹ̀lì jẹ́ kí iná wà, kí gbogbo àwọn oníṣẹ́ wọn máa ríṣẹ́ ṣe, Tẹ́ lè jẹ́ kí school dáa, kí everything dáa. Nígbà tẹ̀lé ẹ máa fún Chief Sunday Igboho lésì, ó ní táwọn bá ṣe bẹ́ẹ̀, ta ló máa máa ṣe yes sir, yes sir fáwọn? Can you imagine? Ta ló máa máa ṣe yes sir, yes sir fáwọn? Ta ló fẹ́ máa wà wọn ní? Ta ló fẹ́ jẹ́ driver wọn? Ta ló máa jẹ́ cook àwọn? Ta ló máa faṣọ àwọn? Ta ló máa fọ mọ́tò àwọn? Wọ́n ti gbàgbé pé tílùú bá da náà, kò ń ṣe gbogbo èèyàn ló máa dolówó. Ẹ wo mentality olóṣèlú Nàìjíríà. Àwọn wèrè tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ tó bá lọ sílùú òyìnbó, káwọn politician tẹ̀ ń pàtàkì fúnra wọn ló máa lọ sí ọjà lọ ra ta, fúnra wọn ló máa lọ ra epo. Ó dáná, ò jẹun ní, àfi tó bá fẹ́ order oúnjẹ òyìnbó, oúnjẹ tó jẹ láti kékeré ìsìn ló wá fẹ́ máa jẹ. Ẹ wo bí Wike bí ó ṣe ń fẹ̀mí ara ẹ̀ gamble. Ṣe mọ̀ pé kan nu wọn náà bóyá ṣe nìyẹn tó fẹ́ lọ ṣe, tó lé ọmọ kan lọ sí ìlú òyìnbó, tó fẹ́ yọ kidney ẹ̀ fọ́mọ ẹ̀, tọmọ yẹn ò dẹ̀ mọ̀, táṣìírí padà tú. Ṣé tí Nàìjíríà bá tó bá yẹ pé àwọn olórí burúkú yìí tún Nàìjíríà ṣe, ṣé gbogbo nǹkan yìí á máa jẹ́ problem fún wọn? Kó fẹ́ lo kidney èèyàn 10, tó bá ní standard hospital tó bá kọ sí Nàìjíríà, ó máa rí àìmọye àwọn tí wọ́n lè donate ẹ̀ fún gan tí wọ́n ní gba kọ́bọ̀ tó bá tún un ṣe. Bẹ́ẹ̀ mo èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tíyàn bá ṣe dáadáa, tọ́lọ́run bá rán mi sí, màá fún. Ṣùgbọ́n àwọn ò believe in humanity, they believe in money, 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 power, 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 power. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun ni Wike wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ló sọ bẹ́ẹ̀ fún yín. Tó bá ní irọ́ mò ń pa, kó jáde kó wá sọ lójú mi pé irọ́ ni mò ń pa. Ẹ ká sáré wo fídíò yìí. Kó tó di pé a wo fídíò yìí, ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ kẹ́ support mi. Mo ní mo nídìí mọ́tò. Ìrìn àjò wa ti bẹ̀rẹ̀ parí. Ó possible kí n gbé Chief Sunday Igboho wá sórí channel wa tó bá dọ̀la. Kó possible kí n ṣe interview fún wọn lọ́la, torí ó láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ lọ bí wọ́n, tí mo lè fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Ó kó possible kí n ṣe ní live tàbí kí n record ẹ̀, tá bá wá edit ẹ̀ tán, kí n post ẹ̀. Ẹ kẹ́ máa expect Chief Sunday Igboho lórí program yìí anytime from now. Kẹ́ máa expect wọn. Ọmọ Yorùbá, ẹ support mi, mo nídìí mọ́tò. Dandan kọ́ ni kó jẹ́ tuntun. Gbogbo bá ṣe ń ṣe rally káàkiri, tí mò ń gan mọ́tò káàkiri, ẹ ṣàánú mi, ẹ má wò mí níran. Dandan kọ́ ni kẹ́ fún mi lówó. Mọ́tò tẹ́ bá ń lò tẹ́lẹ̀, ẹ lè gbé fún mi, inú mi á dùn. Bó ti jẹ́ kẹ́ fún mi tí màá lọ tún ṣe náà, màá gbà á. Dandan kọ́ ni kẹ́ fún mi lówó, so that gbogbo báyẹn lọ ń ṣe rally yẹn, màá lè máa meet up. Ìgbà tá a bá ń ṣe rally, tá a lọ síbi mẹ́rin, tí mo ti ná almost bí 1 million, bí 1.2, tá a bá wá owó kúnwó yẹn gó ra mọ́tò. Ẹ support mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi tí mo máa ń kó lọ sí rally tẹ́lẹ̀, kò sówó, kò sí kankan kààrẹ́ anybody support wa. Bó jẹ́ mọ́tò, àmọ́ bá ṣe wá máa ra epo sí. Ẹ ṣàánú mi. Studio equipment tá a fẹ́ rà náà, a dúpẹ́ lọ́wọ́ èèyàn kan bíi méjì tí wọ́n dìde, tí wọ́n support wa. Ọmọ Yorùbá, ẹ ṣàánú mi, ẹ má wò kẹ ẹ má wò mí níran. Mo nídìí mọ́tò, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, ọmọ yín Masbi TV, ẹ lè ṣe dáadáa. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ support me financially, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ìyànú lẹ máa rí lórí ẹ̀. Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí lélẹ́yìí, nọ́mbà tí mo ló gbà tí mo wà ń Kòtónú àti Nàìjíríà nọ́mbà mi, +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70, tàbí 081 76 03 4216, 08176034216. WhatsApp only ní o. Ó yá, ẹ ká lọ wo fídíò yẹn.